Ronú bó ṣe ronú yẹn tó fẹ́ kó bára ẹ ni.
Mom, where's Daddy?
Tẹ́ bá fi lè sọ anything, àlejò kan máa bá Ọlọ́run lélẹ̀ ní nínú èmi àti yín.
Tí mo ti bímọ.
Àti ìbímọ.
Mi ò ṣe o! Mi ò ṣe o! Mi ò ṣe o! Ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rẹ́ fi mí lẹ̀, mi ò ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, ó wà very very important.
Ọkọ ẹ̀ sọmọ.
Mi ò kọ́ mi ò tí wọlé tó 12 làwa yìí.
Kí ni plan mi àti ẹ fún alẹ́ àná?
Ọ̀rọ̀ tó ń sọ yìí pé kí n sọ, mo ní mi ò lè sọ.
Mi ò lè ṣe ẹ̀wọ̀n tó yẹ nìkan
Èmi náà lè ṣẹ̀wọ̀n.
Plumber wa lílá, carpenter wa lílá, ilé ń jò lílá, anybody lílá ni.
Family mi báwo? Owó ṣe family mi, mo sọ pé mo kọ́ help wọn ni, mo ṣoore ni náà.
Okay, help me. Máa kọjá mi olùgbàlà.
Kí ni responsibility wa lọ́kàn tó bá tiẹ̀ máa lọ sí sọ fún mi ni ṣùgbọ́n permission lọ́wọ́ mi ni.
Mom, are you sure you're good?
Baby, I'm very good.
Ẹ máa méjì, ẹ máa lẹ̀ mọ́ kirikiri ni ibi táwọn ọkọ yín fi ń sí ẹ̀ ní ṣọ́bẹ̀.
Gbogbo family ẹ̀wọ̀n rọ́kọ̀ mi.
Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni, bó tilẹ̀ wù kó tóbi tó, ire ló máa já sí. A ní láti bẹ̀bẹ̀ fún ìyọ̀run ká lè ráríyé láyé. Ètò Ọlọ́run sí gbogbo wa o, ètò rere ni ló ní sí gbogbo kó wa. Ìwọ fún ní tẹ́lọ́rùn, ìdodo ní ìdajì ara. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà o. Pèrè ọ̀la ọmọ sánsán bí owó. Pèrè ọ̀la, pèrè ọ̀la, pèrè ọ̀la, pèrè ọ̀la. Ohun gbogbo la lè díyelé. Kò sẹ́ni tó mọyì ara rẹ̀ o. Pèrè ọ̀la, pèrè ọ̀la.
Sister mi.
Yes, dear. Come in.
Mo lè wọlé?
Yes.
All right. Ah. Ẹ lè bọ́ta látẹ̀kọ̀. Ṣé ẹ bínú pé mo wá disturb yín?
At all.
Ọ̀rọ̀ kan ni mo wá rí yín fún.
Eh, go ahead now.
Ẹ sister mi, nípa scenario Uncle Larry tó ṣẹlẹ̀ lánàá ni. Ẹ jọ̀ọ́, ìgbà wo ló bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe ṣe? Like, báwo lẹ ṣe fara yín, lẹ ṣe bára yín nínú situation yìí? And for the little period of time tẹ́jọ́ fi court, ṣé ẹ tí experience irú nǹkan báyìí rí pẹ̀lú wọn ni?
Àbúrò mi, kò máa wò mí bẹ́ẹ̀ lọ́wọ́ ọkọ̀ àárọ̀. Ṣé o pé tí n bá experience ẹ̀, má put in pẹ̀lú gbogbo ilé tí mo kóra mi sí. Ó mọ̀ mí nà án.
Okay. So lẹ́nu àná ṣe ní tẹ́tí experience ẹ̀, tẹ́tí jókòó, ìgbésẹ̀ wo lẹ wá gbé, àwọn steps wo lẹ ti take? Because sister mi, ẹ̀yin wèrè ò dá lára o.
Kí ló mean? Ṣọ́kọ mi ló ń pè wèrè, ṣó wà okay?
Rárá, sister mi, mi ní bẹ́ẹ̀. Mi ò dé plan láti jẹ́ kí inú bí yín. But sister mi, tẹ́nì kankan ò bá ti sọ fún yín rí, I, your sister, I'm putting this to you. Ẹ dínú gan o. Sister mi, inú yín jìn o. Èmi àti yín jọ ń sùn, a jọ ń jẹ. Kò sí nǹkan tẹ́ ẹ mọ̀ nípa mi. Aláṣìírí mi ni mo máa ń pè yín. So kẹ́ má lè sọ nǹkan kan pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí, nǹkan tó tóbi báyìí dẹ̀ ṣẹlẹ̀ sí, and you didn't tell me anything. So ìta ni màá ti máa gbọ́ pé ọkọ sister mi o, wèrè ni o, ẹni tí sister mi fẹ́ o, ó máa ń bugi jẹ ni o. Sister mi.
Jẹ́nrọ́lá, ṣé o mọ̀ pé nínú ayé yìí, nǹkan kan wà tó ti ní lójú jolè lọ?
Okay.
Irú ẹ̀ lélẹ̀ tí mò ń fèsì.
Ìyá.
Ó tì mí lójú ni, kò sí mo ṣe fẹ́ sọ ọ́.
Ẹ̀rọ Ọlọ́run, ṣára mi ń bù máa ṣọ. Mo sorry fún yín gan. Ok, kò sí wàhálà. Ok, nísìn, ṣé lẹ́yìn tí gbogbo ẹ̀ ti wá ṣẹlẹ̀, accepted, Ṣé bẹ́ẹ̀ ṣe máa jókòó lélẹ̀? Àbí kí làwọn ẹ̀kọ́ máa jókòó tẹ́tẹ́rẹ́? Àbí kí làwọn nǹkan tẹ́ ń plan láti ṣe? Àbí ẹ̀kọ́ fẹ́ máa fẹ́ wèrè lọ bẹ́ẹ̀ ni? Àbí kí nìkan tẹ́ fẹ́ ṣe sí?
Wọ́n ti ń wá solution sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ èmi ṣá mọ̀ pé alátiṣe mi o, ó máa mà ti ṣe ara ẹ̀.
Ó lè ní.
Ẹ́?
Yes, ó lè ọ̀fọ́ olójú kòkòrò ní. Because the only thing tí mo wà sure tó pé tí wọ́n bá jí mi lójú oorun pẹ́pẹ́pẹ́pẹ́ tí mo lè sọ nípa yẹn ni pé ó lè ní. Because pé bọ̀bọ̀ yẹn ò lówó lọ́wọ́ ni. Ẹ ní máa sọ pé dáadáa alátiṣe yín ló máa mà ti ṣara ẹ̀. Mo sọ pé pé bọ̀bọ̀ yẹn tálákà ni, ẹ ti máa sá lọ. Owó ojú kòkòrò, owó yẹn ló ranjú mọ́ yín, ó lè ọ̀fọ́n ní yín. Tó yẹ pé ẹ̀ ṣọmọ yẹn, tó yẹ pé mi ni mo jù yín lọ. Tẹ́jà búrò sí mi, má ti fi ìgbà tí ìgbà má ti fi sán yín létí. Ó lè ní yín.
Ṣé o fẹ́ tọwọ́ bọ̀ mí lójú ni?
Ẹ jẹ́ kí inú máa bí mi.
Pẹ̀lú nǹkan tí mò ń pass through, ó tún ṣe báyìí fún mi.
Ẹ má bínú, like I'm sorry pé mo tẹ̀ rude sí yín, but ẹ please mi náà. Mo tẹ̀ ráyè tí mo wá jókòó tí mo rojọ́. Ó lè ojú kòkòrò ẹ ti like owó jù. Má pé tálákà ni ẹ̀ ní fẹ́.
Ọ̀rọ̀ tọ́ sí ẹ lẹ́nu tó bó ti mọ̀ pé mi lè sọ̀rọ̀. Ó tọ́ sí ẹ lẹ́nu. Wọ́n orí fọ́ mi jàre. Ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tèmi gan kóra mi sí torí ojú kòkòrò, ojú kòkòrò. Àbámọ̀ tí ń gbẹ̀yìn ọ̀rọ̀. I have made the worst mistake of my life. Ṣé wèrè tí ìyá tó bí ọmọ tí ò rí solution sí lèmi tí mo wá jẹ́ ìyàwó ẹ̀ máa rí way out sí? Àbẹ́ẹ̀rí ibi tójú kòkòrò bá mi dé. Tí Lọ́lá dẹ̀ wọ́n mi pé no go area ni bọ̀bọ́ yìí. Ṣùgbọ́n àgbọ̀mùgọ̀ mi rò pé mo outsmart ẹ̀. Tílọ́lá. Tílọ́lá.
Yeah, babe. Mo ń bọ̀.
Phone ẹ ring o.
Okay, mo ń bọ̀. Hello, Lanre. Pàdí mi. Pàdí mi tó ṣú ọ̀pá. What's up? Oh, okay. All right, no problem. But ṣé o gbàgbé owó tó promise me? Ẹ ṣé, thank you. God bless you. Thank you. All right, all right. Bye. Later.
Ah ah, babe.
Yeah.
O tí sọ ilé fún mi náà. Ìgbà wo ló tún ṣẹ̀ṣẹ̀ ní new cash? Ẹ kàn.
Ṣebí ọ̀rẹ́ mi Lánre tí mo máa ń sọ fún ẹ pé ó máa ń fún mi lówó gan yẹn, pé ó gbé dání gidi gan, òun ló ń kọ́ mi náà.
Oh, bọ̀bọ̀ bùjẹ́bùdánù yẹn.
Ó gẹ̀tẹ̀ wọn ni.
Ah, bọ̀ ṣé o mọ̀ pé ó ṣẹyẹ o? Eh? How many times mo ti sọ fún ẹ? Gbé mi fún bọ̀bọ̀ ẹ, gbé bọ̀bọ̀ ẹ fún mi. Eh? Kémi àti ẹ̀ ṣó mọ̀, kémi náà lè máa bùjẹ́.
Péríọlá.
Yes, love.
Àìmọye ìgbà ni mo ti sọ fún yín pé no go area lọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, that you should just forget about him. Má tiẹ̀ ronú lọ síbẹ̀ rárá, ó tiẹ̀ lè ní nǹkan kan bá bọ̀bọ̀ yẹn ṣe. Mo ti sọ fún ẹ náà.
Mi lè ní nǹkan kan bá ṣe.
No.
Ah, o máa ń tètè wọ wáìnì ṣá. Ọlọ́run. Èmi mọ̀ ẹ ṣeré ni. Ọ̀, kí lèmi fẹ́ fi Láńre ṣe? Ta ló tiẹ̀ máa bẹ́ẹ̀ date ọ̀rẹ́ ẹ̀? O ò ní jẹ́ kí relationship yẹn sinmi.
Ìwọ ló mọ̀. Tẹ̀dá tó ní nǹkan kan tó fẹ́ fi ṣe.
Èmi fi ṣe nǹkan kẹ̀.
Mo ṣe nǹkan ọmọ lẹ́jà rẹ̀. Go and finish what I'm doing.
Ah, babe, sórí ẹran ló ń sè ni.
Ó sàn ju wúrà òun fàdákà lọ. Pèrè
Láì mọ̀ pé ìṣòro ńlá ni mò ń fà sí ara mi lọ́rùn. Ṣebí ká ní mo mọ̀ pé báyìí ló ṣe máa rí ni. Ṣebí màá ti rọra pick first option tí professor sọ. Àbí ṣé bí màá ṣe máa gbé pẹ̀lú wèrè rèé? Ah! Mo ti rúgí oyin.
Kò sẹ́ni tó mọyì ara rẹ̀ o. Pèrè ọlá, pèrè ọlá, eh.
Arábìnrin, mo ń gbọ́ ẹ.
Prof.
Kí ni nǹkan tó fẹ́?
Kí Jàjàkúlà, kí ló fẹ́ jẹ́ kó ṣe fún ẹ?
Prof, ṣe ti gbàgbé mi ni? Èmi lobìnrin tó wá bí níbi some months ago tí mo ní ọkọ ẹ̀ ò nífẹ̀ẹ́, tí mo ní ká bá mi ṣoògùn fẹ́ sí i. Èmi ni.
Ẹ nígbà tẹ wá síbí, tẹ ní ká ṣoògùn fún yín, ṣé àṣe ni àbí a ṣe fún yín kò ṣiṣẹ́?
Ah, rárá o, Prof, ó ṣiṣẹ́, kódà ó ṣiṣẹ́ kọjá ibi tí mo rán lọ. Àmọ́ ẹ wo ọkọ mi, ẹ mi mọ̀ pé ó máa ń ya wèrè once in a while o. Ó ti ń dìtìjú fún mi. In fact, ó ti fẹ́ ní èmi gan pa, ti sú mi. Fẹ́ kẹ́ bá mi kẹ́ ìyà wá.
Ah, ah. Ṣé ẹ wá síbí láti wá mú wa ṣeré ni?
Àmú mú yín ṣeré báwo?
Torí tí bá rántí dáadáa, option méjì òun ni mo fún yín. Fúnra ara yín dẹ̀lẹ̀ mú yìí tí ó rọ̀ yín lọ́rùn nínú méjèèjì. So kí wàá lè wá expect tí ẹ̀yin gan fúnra yín dẹ̀ mọ̀ pé nǹkan tí mo ṣe fún yín kò ṣe já?
Ah, Prof, Prof, ó yẹ kẹ́ ẹ understand mi, ó yẹ kẹ́ ẹ understand mi. Ẹ́ mo òótọ́ náà, ilé ọlá níbẹ̀, bọ̀gbà tí ìyá bá wá pọ̀ jọ ọlá lọ ń kọ́. Prof, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ ìtìjú yìí ti pọ̀ jù. Ẹ ká bá mi sọ fún jàkúlá kúlá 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 kọ́kọ́ bá mi kúlá kúlá tú wa ká, àbí kó tú wa ká. Àbí Prof, ṣe lè ṣe kọ́kọ́ fún mi? Ṣé kí kúkú lọ gbé wá láti ilé, kẹ́ bá mi wo wèrè ara ẹ̀? Tẹ́ bá ti bá mi wò, wàláì, mi ò ní sọ wípé bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ bá wa tú wa ká mọ́.
Ṣé ìgbà tó fẹ́ wọ bí, ṣé o rí pé wọ́n gbé signboard síta pé wọ́n ń wo wèrè níbí ni? Wo bí àwọn ò kí ń wo wèrè ń bí, àfi tí Jàjàkúlà tó bá fẹ́ fi kún òun ló tún kù.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún fẹ́ fi kún.
Mind you, tí o bá fi lè fi ọkọ ẹ sílẹ̀, tí o bá fi lè fi bọ̀bọ́ ẹ sílẹ̀, wèrè ẹ kò ní dúró gba okùn.
Dáre. Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ah! Ẹ ṣàánú mi, Prof, ẹ ṣàánú mi. Mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe ni o. Ẹ kàn ṣe, ẹ wò Prof, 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 ẹ wo bí Prof, ẹ kàn ṣe ẹ̀kan fún mi. Ẹ̀kan yìí, mi ní padà wá sọ́dọ̀ yín mọ́.
O ti overstay welcome ẹ níbí.
Ẹ́.
Now get up. Kò dẹ̀ kúrò ń bí now.
Ah! Prof, ah, mo mà dáre láyé mi o.
Tó bá tó bẹ́ẹ̀, kò fi ọkọ ẹ sílẹ̀, kó wá rí mi wò bí ìran.
Òdèdí ọ̀pẹ ògbẹ́nu sí ohun ojú wa lójú rí.
I don't know wetin do this motor.
Olóńgì ní.
Check am well well, check that oil. Oil no dey there.
Tell oga, oil dey, everything dey na. Hey, I don tell oga this motor, e no dey good condition. Wallahi, e no dey, e no dey.
You no dey good condition. You just carry am comot. As you carry am comot, you no know you go stop for road.
See, na
Oya, go call this way for me. Answer me. Number no dey go.
Na here I dey call so. See,
Call number now.
Ring, oga no pick up. And I tell am, this motor, e no good, e no good. E no good. Make e give Musa, make e give Musa. Na dey try so.
Fuck.
Adamu, ya abokina, kana nan lafiya ko?
Ah.
Aboki, ya dai? Kana nan lafiya ko? A'a. You no remember me again?
Who are you?
A'a. Why you dey say who are you? Who are you? Who are you? Who are you? Aboki. A'a.
Baby.
Yeah, aboki. Ya dai. Na me you dey say who be you? Aboki, baka san ni ba ne? Kai. Aboki, aboki.
Bamboro ba. Who are you?
Shege banza ni.
Ah, kí ló ṣe?
Officer, ẹ jọ̀ọ́.
Ọmọ mímọ́, baka sani ba ne. Come on, say you no remember.
Ọlọ́run kì máa í ṣe bí rere ló ń ṣe. Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni, bó tilẹ̀ wù kó tóbi tó.
Babe, nǹkan máa ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ṣé o ṣe mọ̀ yẹn ni? Wọ́n sọ mí jàre.
Wá, ṣé ìwọ ò tí ì come across the video man tí ó ṣí fìlà lórí sójà, ló bá kán sójà ń kù, sójà bá pitú ọwọ́ ẹ̀ fún.
Irọ́ ni, ẹ̀fún àbèdì. Wọ́n ti lu tiẹ̀ bàjẹ́.
Bí wèrè.
Ó ṣí fìlà lórí sójà.
Nínú ìpọ̀. Orí.
Irọ́ ni o.
Tí yẹn pọ̀.
Sọ fún mi pé content ni kinní yìí.
Àní reality ni, kò ń ṣe content.
Ah ah. Ha, mo mọ máa yìí.
Bọ̀ wọ́n ló dàbí pé máa yẹn máa ń ṣe wèrè lẹ́kọ̀ọ̀kan.
Mo mọ̀. Àwọn náà olóore mi ni, wọ́n ti ṣe mí lóore rí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yẹn? Kí ló ń rò tó fi fẹ́ dáràn bọ̀ mí lọ́rùn? Kí ló ṣẹlẹ̀ tó kàn ń rìn lórí títì tó wọ̀nà tó fi lost débi tó jẹ́ pé mo fẹ́ fi mọ́tò gbá ẹ? Ṣó fẹ́ kó bá mi ni?
Ẹ má bínú sá, èmi kọ́ náà, mi mọ̀ọ́mọ̀, mo ń fèsì àwọn nǹkan kan ni.
And so tó bá ń fèsì nǹkan kan, kò yẹ kó mọ̀ wípé òkè tó bá wà lórí títì, kò ń ṣe pé orí títì ló máa wà tó ti máa ronú. Ok, imagine pé mi speed jù yẹn lọ́sìn, kí ni kó ṣẹlẹ̀?
Ẹ má bínú, mi mọ̀ọ́mọ̀, mi mọ̀ọ́mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń fèsì àwọn nǹkan kan these days ni. Nǹkan tó jẹ́ kí n wà lost in thought nìyẹn. Ẹ má bínú sá.
Àwọn kí ló ń face tó fi máa wà lost in thought tó yẹn?
Sá, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, final year student ni mí. And bí mo ṣe wà, èmi ni mo ti ń take care ara mi from day one. But bí mo ṣe wà yìí, mo lówó, mo dẹ̀ fẹ́ sanwó school fees mi àtowó project fee mi. Mo lówó lọ́wọ́.
So torí owó school fees ẹ tó fẹ́ san, òun ló jẹ́ kó wà lost in thought débi tó fẹ́ jẹ́ kó fẹ́ jẹ́ kí mi dáràn.
Ẹ má bínú sá.
Ayé ò le tó yẹn náà. Sórí the only thing tèmi lè sọ fún ẹ, owó tí mo ní tí mo lè yá ẹ, òun ni pé when there is life, there is hope. So kò lè débi pé èèyàn máa fi ìrònú wá ṣe ra ẹ̀ léṣe. So get?
Yes, sir.
So èló lowó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
250 ní, but mo ní 150 lọ́wọ́ sá.
So ó kù 100,000.
Bẹ́ẹ̀ ni sá.
Ok. Fàkà nọ́mbà síbẹ̀.
Thank you, sir.
Báńkì ló ń lò?
Access.
Ok.
Ṣé ká wá sọ pé ogun ayé ni àbí ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbìn?
Ah, èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ogun ayé ni o, bóyá ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbìn o. Tèmi ṣáà ni pé k'Ọlọ́run ṣáà bá mi dá wọn sí, because eléyìí pọ̀ o. Torí gbogbo àdúrà tá a máa ń gbà ni pé k'Ọlọ́run má polóore wa.
Àmín, àmín.
Àánú ẹ̀ ṣe mí o.
Ó ṣe mí gan. Ah, máa fún wọn Èmi gan yá èyí tí mò ń lò ní.
Data. Ó ti wá ń trend káàkiri báyìí.
Gan gidi. Everywhere ló wà.
Ilé ọlá ní ọ̀nà. Má fi wèrè dán mi wò.
O lè imagine nǹkan tí mò ń rí bí o. Ṣé ex-girlfriend ẹ tó fi picture mi kọ́ ni ó ń plead fún bọ̀bọ̀ tí àwọn army yẹn?
Òun wà nílò tó. Kí ni wọ́n lè ṣe fún àmì tí wọ́n fi náà?
Well, tó bá listen dáadáa, according to nǹkan tí lady yẹn ṣáà sọ, ó ní, "Please, he's my husband, pardon him."
Ẹ gbọ́, kí ni ọkọ ẹ máa lè ṣe fún àmì? Ṣé ó wà òkè ṣá tí wọ́n máa lọ bá mi fara tó máa fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí nínú?
Nǹkan tó bá tiẹ̀ wọ̀n kò ṣe problem àwọn méjèèjì ni. But the fact that mo ex-girlfriend ẹ ni wọ́n á ní kí wá fi fídíò yẹn hàn. Ìwọ ni fún mi.
Ju ẹ̀yin obìnrin ẹ̀ kò tí ì sí kẹ́ change rárá ni. Ẹ ex-girlfriend mi ló pè jọ, ṣé tí mò ń fẹ́ sí ni? O tún jowú ex-girlfriend.
Ẹ̀ṣẹ̀ wá wà mẹ́rin mo ṣe fi hàn. Ó wà lára ẹ̀.
Ṣé èkó tún máa jowú ẹ? Wọ́n fúnra ẹ sọ pé ẹ tí mo ti fẹ́ rí ni kì í ṣe tí mò ń fẹ́ sí.
Ẹ mú ṣáà ní kí n wá fi hàn ẹ́, kí ló wá ń ká ẹ lára wá ìgbé yìí?
Obìnrin. Ah ah. Ojú bá pẹ́ mi kọ́ lọ́nà, kí ni mo fẹ́ ṣe lọ́wọ́ àwọn ẹ̀sìn nínú?
Yóò Kò sàn. Kórí má fi wèrè dán mi wò. Àní yóò san kò san. Kẹ̀dá má fi wèrè dán mi wò.
Má bínú, ọ̀rẹ́ mi, má bínú pé mo dá ẹ jókòó.
Àmì ò bínú.
Oúnjẹ náà ni mò ń bẹ̀ sè, ó dẹ̀ ti fẹ́ jiná.
Wo sórí fídíò yìí, má sọ fún mi pé o ò tí come across fídíò yìí online, because fídíò tó ń trend lọ́wọ́ online nìyẹn ń sìn, òun làwọn bloggers ń gbé ń sìn.
So gbogbo ayé ló ti rí ìdí mi báyìí.
Àní nǹkan tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ lélẹ̀. Gbẹ́ríọlá.
Yes.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kí nìyẹn?
Báwo ni wà àti Lánre, báwo lẹ ṣe come across? Because I remembered very well pé o béèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ sọ fún ẹ pé no, mi ò ní fún ẹ ní nọ́mbà ẹ̀. Mo try all my possible best kẹ́yìn méjèèjì kẹ́ má jọ pàdé rárá, kẹ́ tiẹ̀ má jọ ní nǹkan kan ṣe papọ̀. So now tell me, how come?
Àbámọ̀ ká má ṣe. Mo ṣe tán báyìí, ó ti dápọ̀ mọ́ mi lọ́wọ́ o. O ò lè believe pé inú fóònù ẹ̀ ni mo ti jí nọ́mbà Lánre mú. In fact, mo ṣoògùn sí ni o. Mo ti ṣe, mo ti wọnú ẹ̀ tán kí tó mọ̀ pé ó ní gángangan.
No wonder. Èmi náà ṣàn wò pé ọ̀rọ̀ ìfẹ́ yìí méjèèjì, love yẹn pápápá kíá ó ti dọ̀rọ̀ pé ẹ ti ń propose, àwọn fẹ́ ṣe wedding nígbà tí ìṣe pò lóyún fún un. Ṣèbí téèyàn bá lóyún fọkùnrin, lọkùnrin yẹn máa wò pé okay o, the next thing ni káwọn sáré ṣe kíá o, káwọn ṣe wedding o. Ah!
Èmi ò mọ̀ pé òun try láti protect mi ni o. Mo rò pé ò fẹ́rẹ̀ fún mi ni.
Pẹ̀ríọlá, àìmáfẹ́rẹ́ fún ẹ ti jẹ́. Jọ sọ fún mi, kí ni nǹkan tí mo fẹ́ gbà nínú ẹ kí n má fẹ́ ire fún ẹ? Ẹ tell me. Èmi tí mò ń tẹnu mọ́ pé mi ò fẹ́ kó ní nǹkan kan bá Lánre ṣe o, mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mo rí. Ó yẹ kó mọ̀ yí pé bí mo ṣe ń tẹnu mọ́ yẹn, there is more to it. Ó ṣàmọ̀ pé mo ní boyfriend ti tèmi.
Of course.
Ó yẹ dé mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ fi Lánre ṣe. Ha! Tọ́ ó dà, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ ọ̀bẹ dànù, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Kí ni way forward báyìí?
Way forward? Ọ̀rẹ́, ọ̀rẹ́ mi ò ní solution o. Mo ti padà lọ sọ́dọ̀ ẹni tó bá mi ṣe. Ó sọ pé àbákú báyìí láṣọ ewúrẹ́.
Ẹ́?
Kò sí solution.
Mo pé o. Ah, Pẹ̀ríọlá. Mo dé máa rántí dáadáa tí mọ́mísí mi máa ń sọ pé mọ́mí Lánre sọ fáwọn pé nǹkan tó ń ṣe Lánre yẹn kò ní solution. Yes, ẹ ṣe bí mọ́mí Lánre àti mọ́mí ti tèmi ọ̀rẹ́ làwọn méjèèjì, àwọn ló jẹ́ kí n meet Lánre now.
Kò kúkú parọ́. Tí mi bá tiẹ̀ mélèé tí mọ́mí ẹ̀ ti ṣe kí n tó fẹ́. Eléyìí tèmi àti ẹ̀ ti jọ ló ń kọ́. Ẹ́ wo ọ̀rẹ́ mi, tí n bá lè bọ́ nínú eléyìí, tí n bá lè wà opportune láti bọ́ nínú ẹ̀, ha! Mi tún dárò ẹ̀ láṣàwò mọ́. Láyé, láyé. Mistake ńlá mo ṣe o. Mistake ńlá gidi.
Wàhálà ti wà o.
Ó wà gan ni.
Ṣòkò sí.
Ilé ọlá níyọnu.
Oògùn ló ṣe sí.
Mo ti sọ. Ó mọ̀ pé mi ò ní lè parọ́ fún ẹ mọ́ báyìí.
Tí wàá dojú ẹ báyìí.
Ó dojú ẹ o.
Kọ́ ni wúrà o.
Wò ó, jẹ́ kúrò lórí ọ̀rọ̀ tèmi. Ṣé kí n bẹ serve?
Àṣẹlẹ̀ ọ̀la ní ọ̀nù.
What do young people read these days? Nǹkan read. Young people.
Ọkọ mi.
Bóyá.
Ẹni wà ọkọ mi. Ibi tí mo ti múra lọ́wọ́ ń sìn, kinní kan sọ sí mi lọ́kàn o. Mo ṣàkíyèsí pé ẹ lọ sọ́dọ̀ Pèrèọlá, bẹ́ẹ̀ ni Pèrèọlá náà wà wò wá ń bí báyìí. Ṣé kò sí?
Kò sí o. Ọ̀fọ́n lásán lọ́tọ̀ gbẹ̀gì kó ń kálukú sí kẹ́kọ̀ọ́ rẹ̀ dání.
Ọ̀fọ́n bíi báwo?
Bíi tìbòrò ni. Ọlọ́ ọmọ kọ̀ǹdíṣàn tó fi ra rẹ̀ sí. Lábẹ́ márẹ́jì alájáde onígbókíngbó. Ṣé kí n wá lọ fíṣítì rẹ̀ kọ́kọ́ rí ó fi yún kó fi wẹ́kọ̀mù mi kó gé mi jẹ ni? Ó sì mọ̀ pé heredity transmission from parent to their young ones ni. Nígbà wèrè bá ṣẹlẹ̀, wèrè ọ̀sẹ̀lẹ̀ gan ẹ̀ fọjọ́ wá sọ pé dìgbòlugi tẹ́ ń sìn rèé o, dìgbòlugi tẹ́ ń sìn rèé o. Kí wèrè gé mi jẹ, kémi náà bẹ̀rẹ̀ sí ní gé àwọn èèyàn jẹ. Ṣé o ò ní lọ tẹbí tẹbí kò nù lé mi? Ọ̀sán àwọn ọ̀nà tó fi kókó òrù lọ́dọ̀ mi.
Ẹ̀dẹ̀ mọ̀ pọ́nmọ yóò lékè mí lẹ́yìn ẹ̀yìn nìkan. Ìgbà pọ́njú láàmú rẹ̀.
Ìgbà ata náà là á mọ̀ ta. Ẹ̀yin ká ní pé ọ̀tá lẹ fẹ́ dìtẹ́tì.
Mo ti dọ̀tá wọn for now nígbà wọn ní sọ̀rọ̀. Tọ́lọ̀ bá ti wá bí àbùkátà wọn, á tún dọ̀rẹ́ padà. Sọ fẹ́ gbọ́rọ̀?
Kí ni?
Mọ́ para rẹ. Só yí ọba wọn.
Kí ni? Ta ni
Mọ́ para rẹ, mọ́ para rẹ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ọkàn lọ́wọ́ kan lẹ́sẹ̀, mọ́ para rẹ. Ọmọ ọlọ́dún yẹra wò tí ẹ kọ́kọ́ sọ pé pọ̀.
Pọ̀.
Ẹ̀hẹ́, pọ̀ ni ó jẹ́ kí n pọ̀ máa ń dèmí síta fún ọdún báyìí.
Wípé kí ni?
Wípé mi ò lè sọ̀rẹ́ wọn nígbà tí wọ́n ń sin dìgbòlugi tó sì lè gé mi jẹ títèmi ó fi ta. Ajá, ìwọ tó wá ń gbowó lọ́wọ́ wọn, ó ti yí ọba wọn, ìwọ náà lè lọ sojú mi ń bẹ̀ pé
Èmi lè gbowó lọ́wọ́ wọn. Ìyá kọ ni wọ́n jẹ́ sí mi.
Torí pé
Ẹ̀yin lọ́mọ ìyá wọn.
Torí pé wọ́n wá jẹ́ ìyá akọ tó sì ti gbowó lọ́wọ́ rẹ̀ rí, ìwọ náà turn over.
Ẹ̀yin náà nǹkan tó bá jẹ́ owó ni, tó bá yẹ pé ọmọ yìí jẹ́ senator ni, ẹ mọ̀ lẹ́yìn, ẹ nìyàn lẹ́yìn lẹ́gbọ́n senator.
Pátápátá yóò fún mi lówó, ṣé senator ní fún ẹ̀gbọ́n rẹ̀ lówó ni? Yín sì nìkan wá sí fáwọn tó súnmọ́ mi ń káńsù.
Ẹ ràn lọ́wọ́ lásìkò tó nílò yìí.
Ìwọ náà má jákulẹ̀ nígbà tó nídìí wa. Tó ti yọ báwọn, má jákulẹ̀ nígbà tó nídìí wa.
Ẹnu ẹ̀ lẹ́wà.
Ẹnu ẹ̀ nìwọ náà wà.
Ẹnu ẹ̀ ń lẹ́wà.
Ọmọ ọlọ́dún yẹra wò.
Ó wà lára yín. Ó wà lára ẹ mọ́ gbéwèé ní kọrí nkọ̀dí. Orí kinní náà lẹ́kọ̀ọ́ ẹ máa kọ́ ní kọrí nkọ̀dí.
Ìdáná kan ń kọ̀rí nkọ̀dí.
Ṣé ẹ mọ̀ ká ní?
Ń lè ká.
Bẹ lára yín.
Nigerians lowest price.
Oh.
Ń rà dáradára. Ibo ló ń lọ tó wọṣọ white? Ibo ló ń lọ? Yín sì rí CC camera bọ̀ lára tí mo fi monitor gbogbo tó bá ń gbẹ́sẹ̀.
Kìtàn ọjọ́ láláyé gbogbo kánjú kánjú gbọ́ o, à ń torí ọjà jà o. Ọjà níta ló ń jà lẹ́yìn kúlé òun, òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn.
Péréọlá, Péréọlá.
Bọ̀bọ́lá.
Báwo ni?
Tọ́jọ́ mẹ́ta, pẹ̀lẹ́.
Ṣé wọ́n pa?
Yes.
Yes. My love, Péréọlá rè, Péréọlá ìyàwó mi rè.
Ẹ káàsán. Ah, ah, she's so beautiful.
Thank you. Ṣe Péréọlá wá ẹni sọ máa ń fà báwo jọ̀wọ́ má bínú, ṣé kí ló da ọkọ ẹ àti àmì pọ̀ tó fi di pé?
Màmá rí ẹ, Bọ̀bọ́lá.
Babe. Babe. Ah. Babe. Babe. Ó ṣẹlẹ̀ náà. Ó ṣẹlẹ̀. Ó ṣàkíyèsí pé ó bá mi sọ̀rọ̀, ó ṣe é tí àtúndélé tán ẹbí ó fẹ́ máa lọ nìyẹn. Kí ló yẹ kí ni mo ṣe fún ẹ?
Jọ ń sọ̀rọ̀ lọ, kí ni mo fẹ́ máa bẹ̀rẹ̀ sọ? Like, kò tiẹ̀ wá sí respect, kò sí regard kankan bẹ́ẹ̀ mọ́. Mi ò understand. Mi mọ̀ kó tilẹ̀ tó báyìí lára ẹ̀. Èmi àti ẹ wà nínú mọ́tò, ó dẹ̀ ní guts láti fi mí sílẹ̀ láti máa lọ bá ex girlfriend ẹ sọ̀rọ̀. Dájúdájú, ajá ẹ ti fẹ́ padà síbi èbí ẹ nìyẹn.
Bí kò rí bó ṣe sọ yẹn, sórí bẹ́mi ṣe rí, mo wá ní kí n lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí lòun àti ọkọ ẹ̀ ṣe fún wa mi kó tó di pọ́ bẹ̀rẹ̀ sí ní náà wọn.
Jọ ń torí ọ̀nà, kí ni business ẹ pẹ̀lú yẹn? Kí ni tiẹ̀? Dájúdájú ọkùnrin alágbèrè oníṣìnà ni ẹ. Ajé tún fẹ́ padà síbi èbí, ó tún fẹ́ lọ bá padà. Wo Bọ̀bọ́lá, jẹ́ kí n sọ fún ẹ. Ọjọ́ kíjọ́, like ọjọ́ kíjọ́ tó bá ti bá mi try nonsense yẹn, nǹkan tí màá fojú ẹ rí, o ò ní lè stand there. Just imagine kí n pàdé ex boyfriend mi, kí n lọ bá káwá máa hug, how will you feel? Báwo ló ṣe máa feel? Bọ̀bọ́lá, ọjọ́ kíjọ́ tí rẹ̀ bá tún ṣẹlẹ̀, àní tí ó bá kàn ṣe mistake ṣẹlẹ̀, o ò ní lè stand nǹkan tí màá ṣe fún ẹ lọ́jọ́ yẹn.
Babe, wá tiẹ̀ lísìn, wá tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Kì í ṣe pé bóyá mo fẹ́
Pèrè ọ̀la ò yára gbọ́. Pèrè ọ̀la. Pèrè ọ̀la. Pèrè ọ̀la. Ohun gbogbo la lè díyelé.
Ah, ọkọ mi.
Kò sẹ́ni.
Ọmọlá. Bóyá ó fẹ́ yìí rẹ̀. Mọ́ kí ló dé?
Tí mi bá ní kẹ́ dìde, tẹ́ bá dìde kúrò lójú kan bẹ́ẹ̀, màá gé ọrùn yín, màá gé yín gẹkúgẹ sìn. Tí mi bá ní kẹ́ sọ̀rọ̀, mi fẹ́ gbọ́ kẹ́ sọ kankan. Kí lẹ mọ̀ ń pa bí mo ṣe ń ya wèrè tẹ́ fi jókòó tẹ́ ṣe kọ́kọ́ sí?
Wàláì lédè gbọ́ mi mọ̀ kọ́.
Mami, mami, ṣé mo kí mo sọ fún yín sí pé tí mi bá ní kẹ́ sọ kankan, kẹ́ má sọ kankan.
Mo ti gbọ́.
Ẹ farabalẹ̀ kẹ́ má gbọ́ mi sìn. Mi wọ́n bá yín ṣeré o.
Mo ń gbọ́ sẹ́.
Kí ni nǹkan tẹ́ mọ̀ nípa bí mo ṣe ń ya wèrè tẹ́ ẹ ṣe nǹkan kan sí tẹ́ ẹ sọ fún mi pẹ́lẹ́dà mi ń gbọ́? Ẹ sọ̀rọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀?
Mo ń gbọ́rọ̀ yín.
Ṣé mo lè sọ̀rọ̀? Lọ́dà olódìfá fún pé ẹlẹ́dẹ̀ igbó. Mo gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ. Mo ń sá kiri. Eré iná mo ń sá káàpọ̀ kò má ṣèṣì mọ́ torí tó bá kún ẹ̀ ó kàn mí. Mo ń gbìyànjú ẹlẹ́dẹ̀ igbó ìdújọ́ mẹ́ta mo ìkú sọ́wọ́ 419 pásítọ̀ kan.
Ọlọ́run kì máa ń ṣe bí.
Àwa ṣígẹ́tì náà. Abẹ́ẹ̀rí gbẹ ó dẹ̀ ó gbẹ́nu kalẹ̀ síbẹ̀.
Ẹ jọ, ẹ pẹ̀lẹ́ máa o, ẹ káàsán máa o. Ẹ jọ, ṣé mo lè rí yín mà?
Ẹ káàsán sà.
Yes, ẹ jọ, mo fẹ́ rí yín. Ẹ má bínú.
Èmi sà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ má bínú.
Dúró síbẹ̀ o. Ẹ ra sà.
Ẹ káàsán. Yes ma.
Yes sà. Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Yes ma.
Olúwa máa ṣagbára dọ̀.
Àmín Jésù. Ẹ Olúwa, mo rí nǹkan kan bí mo ṣe ń kọjá lọ yẹn.
Ẹ sà.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbà mí láàyè, bóyá mo lè jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán mi fún yín.
Ah, kò sí wàhálà sà.
Ẹ ṣe. Amú mi rí pé àwọn ẹni ibi òkùnkùn kan wọ́n wà ní kọ̀rọ̀ kan tí wọ́n ń fi ọmọ ṣe pàṣán fún yín. Ẹ bẹ́ẹ̀ ni, bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ nìyẹn, wọ́n ń fi ọmọ yẹn, wọ́n fi ń ṣe pàṣán fún yín lọ́wọ́lọ́wọ́.
Ẹ wò, Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun sà.
Àmín Jésù.
Ẹ parọ́, ẹ wò dáàdì, ẹ já náà. Ṣé rí ohun tí aṣọ ń bò lára àwa èèyàn kò ń ṣe kèrémí.
Bẹ́ẹ̀ ni.
Dáàdì, òótọ́ ni gbogbo ohun tẹ́ sọ. Ohun tó jẹ́ ìṣòro ẹyọ kan tí mo ní láyé mi náà nìyẹn. Ó dẹ̀ ń jẹ́ ìbànújẹ́ fún mi lójoojúmọ́. Dáàdì, mo gbìyànjú, mo sá káàkiri, mo sá sọ́tún, mo sá sósì, àmọ́ ibi pẹlẹbẹ náà ni gbogbo ẹ̀ ń bọ̀ sí.
Ọlọ́run ti bá yín pàdé lónìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tí ẹ bá lè ṣe nǹkan tí Ọlọ́run ní kẹ́ ẹ ṣe.
Má ṣe.
Ó ti tán.
Ẹ jọ̀ọ́, kí lolúwa ní má ṣe.
Ẹ ṣe ohun tí Ọlọ́run ní kẹ́ ẹ ṣe kò pọ̀ rárá o. Ohun ní tó wù yín jù, tí ẹ bá lè yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run, ẹ ò tún gbúròó ogun yìí mọ́ bí tí wù kó mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ohun ní tó wù mí jù.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ohun ní tó wù mí jù.
Bí ẹ̀mí Ọlọ́run ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, ègbé ni fún ẹni tá a fi rán tí ò jẹ, ègbé sì ni ẹni tó ń sọ ọ́ nígbà tí Ọlọ́run ò fi rán.
Tó wù mí jù. Sà, tí n bá gbọ́ yín dáadáa, ohun tó wù mí jù nínú ohun tí oore tí Ọlọ́run ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Dádì, àwọn oníròjà mo lóòótọ́, dádì, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, màá ṣe. Ó dẹ̀ dá lójú pé tí n bá ti ṣe ogun ìyá ṣẹ́.
Tí ẹ bá ti ṣe níwájú Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹ ò tún gbúròó ogun yìí mọ́.
Ah, ẹ wò, màá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Dádì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún mi ìṣẹ́jú kan kí nǹkan mú fóònù mi kí n gba nọ́mbà yín, màá lè pè yín.
Kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́ arákùnrin.
Ó ti rí, mo dúró ayé, gbogbo tí mo ní ni mo fi ṣe é. Bóyá ṣe yìí kò tẹ́ mi lọ́rùn, kò wù mí, ọkọ mi jọ torí Ọlọ́run. Ibi tó gbé ti wá, Ọlọ́run bá mi gbógun wí, màá tún fi ìrìnkúrìn ẹsẹ̀ mi ṣàánú mi torí Ọlọ́run.
Mami, bọ̀ ìgbìyànjú yóò tó.
Mi gbọ́dọ̀ kúrò fún ẹlẹ́dẹ̀ẹ́.
Mami, ìgbìyànjú yóò tó.
Ọkọ̀ gbìyànjú.
Mo ń ṣẹ̀sìn.
Ò ní ṣẹ̀sìn.
Mi ò lè rìn mọ́ gbòòrò, àwọn èèyàn kàn sọ fún mi ni pé mo fira mi ṣòwò, mò ń ya wèrè káàkiri gbòòrò. Ìgbìyànjú yóò tó, mami. Ọ̀rọ̀ mi wà everywhere, gbogbo social media ọ̀rọ̀ mi náà sọ.
Òní ṣẹ̀sìn ọkọ mi àkànní, òní ṣẹ̀sìn, òní ṣẹ̀sìn.
Kórí má fi wèrè dán mi wò.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Ìyá wa, wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bisati suduri. Ṣé rí gbogbo èyí tẹ́ ẹ sọ jáde àti èyí tó wà nígbà yọkàn yín tẹ́ ẹ sọ jáde, gbogbo ẹ̀ lọ́lọ́wọ́n ọba mi Allah, gbogbo ẹ̀ ló mọ̀. Torí wípé man qasa ma lam yarahu bima yara arahu ma yadinu ilayhi man nawa. Ẹni tó bá fi nǹkan tó rí, tó bá fi wọn nǹkan tí ò rí, ní tó jìnnà sí gan súnmọ́. Huwa Allahu al-batinu wa zahiru. Ọba tó jẹ́ pé òun ló mọ kọ̀kọ̀, òun náà ló tún mọ gbagba ni, ọ̀nà lọ́wọ́ ọba mi Allah. Ṣé rí gbogbo èyí tẹ́ ẹ sọ jáde yẹn, ó jẹ́ ká mọ ìmíì tó tún wà nígbà yọkan yín gan. Ṣé rí nípa ọ̀rọ̀ Àáfàá láre, ẹ fọkàn balẹ̀ ìyá wa. Ìbọ́lọ́run ló ní àdìhún ní astajibu lakum, ẹ pè mí, èmi Ọlọ́run ọba mi Allah, èmi ó dá yín lò. Ànábì wa Musa alayhi salatu wa salam, níjọ́ tí ṣòro dájú kọ òun náà, òun náà pe Ọlọ́run ní kọ́lá rọ́bì ìṣẹ̀rá àlì sọ̀dìrí wàyẹ́ sírì lí àmùrí wàhálólí ókìdàtà mi lìsáni yẹ́fúkọ̀ hu kọ̀ọ̀lì wàjálí mi wàzírà Haruna àkè òṣùdídì bìyí àzìrí wàásíríkì fi àmùrí kéènù sábì akan kẹsíra wànáṣíkùrá kan kẹsíra ìnẹ́ka kóńtà bìnẹ́ bàṣírọ́. Kí lọ́lọ́run bá mi Allah fi dá lóhùn? Kọ́lá kọ́dí wò tí tàṣù ulaka ya Musa, ntí wọ́n Musa béèrè, ó yá, èmi Ọlọ́run bá mi Allah ti fún. Ọlọ́run ṣe fẹ́yìn náà nìyẹn lágbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀ yá wa, àdúrà ó gbà.
Ẹ ṣé àfà.
Ọlọ́run ló ṣe.
Ṣẹrẹ́ ni tó mú mi dọ́dọ̀ yín, ó sọ̀rọ̀ yín fún mi púpọ̀ púpọ̀. Ó sọ fún mi pé kò sí tẹ́ bẹ lọ́hùn sí tọ́lọ́hùn ò gbà. Bí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run bẹ́ẹ̀ mi náà ṣe wá síwájú yín, àdúrà mi á gbà. Ọlọ́run á dẹ̀ fún mi ṣe gbogbo ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀, Ọlọ́run bá mi bò ó.
Amina ya Allah. Ṣe rí ìyá wa lórí ètò ìwé, astagfirullah, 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 inna Allaha kana gafura Rahima. Ṣe rí wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run ló ní inna ma amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Kún fàyàkúnnù Ọlọ́run, òun ni ọ̀sán fi ń dòru o. Kún fàyàkúnnù Ọlọ́run, òun lòrùn fi ń ràn o. Kún fàyàkúnnù Ọlọ́run, òun lòjò fi ń rọ̀ o. Ṣé wá rí kún fàyàkúnnù wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run kò kúrò lórí ilẹ̀, kò sì ní kúrò àtàyà ọmọlẹ̀ kìyàmọ́tì ni. Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run tó ní àdìhún ní astajibu lakum, ẹ pè mí, èmi Ọlọ́run ọba mi Allah ń dà yín lóhùn. Lórí ọ̀rọ̀ àfáà láre, Ọlọ́run ó dá wa náà lóhùn. Ẹ fọkàn balẹ̀ yá wa, ṣẹ́gbọ́n.
Àfáà, ẹ má bínú. Ṣé bí Ọlọ́run náà sọ pé ẹ̀yin àfáà pẹ̀lẹ́ ni tóun gbàṣẹ ayé lé lọ́wọ́, pé kẹ́ máa pàṣẹ ayé. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n bá báyìí kú.
Allahu Akbar.
Yẹ̀yẹ́ ìpọ̀ ẹ̀sìn táwọn èèyàn fi mí ṣe pọ̀.
Àfáà láre, ẹ ní bàbá ìkú lágbára Ọlọ́run, ẹ ní bàbá ìkú lágbára Ọlọ́run. Lihanel ulama warathatul anbiya. Ṣe rí pé àwọn ànábì lọ́dọ̀ Ọlọ́run ó ju ti gbogbo wa lọ. Lóòótọ́ wá ni wípé àwọn àáfàá náà ni wọ́n rọ́pò àwọn ànábì Ọlọ́run. Àwọn òbí Ọlọ́run ọba ní kún fàyà kúnú Ọlọ́run, Ọlọ́run bá wa fi sí ẹ ò gbogbo tí ń dẹ́rù báyẹn, ó dẹ́rù bá àwọn ànábì Ọlọ́run náà bẹ́ẹ̀ lánàá, ṣùgbọ́n Ọlọ́run bá ṣe kí ni, ó mú kúrò fún wọn. Ẹ Ọlọ́run ọba mi Allah mú kúrò fún yín lágbára Ọlọ́run. Tó bá mú kúrò fún yín tán, kò ní dá padà sára àwọn ìyá wa, kò ní dá padà sára ẹnì kọ̀ọ̀kan wa náà. Ọlá bisimilahi Rahman rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka kama amartana bihi fajib du'ana kama wa'adtana bihi ya dhal jalali wal ikrami wala hawla wala quwwata
Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà o, Pèrè ọlá ọmọ sánsán bí owó.
Baby.
Yes.
This is a token from me to you as a birthday gift.
Sorry. I think this must be a prank.
Prank bíi ti báwo? Baby, here's your car key. You see, you deserve this even more.
Like,
Obìnrin gidi ni ẹ́.
Are you for real?
Baby, I'm for real. This is your car.
Sorry. No, no, no. Gbọ́láhàn, tell me, are you joking?
Baby, mi mú ẹ ṣeré, àní ìwọ ló ní mọ́tò.
You're not joking.
Yes.
This for me?
Yes. Come on, come on, come on, come on.
Yeah. Thank you. Thank you, thank you, thank you.
You see, o ṣì máa ní so many reasons láti scream.
Sorry, tell me I'm dreaming.
Mo ṣì máa ṣe more fún ẹ. Baby, you're a good woman. Ìgbà tójú ń pọ́n mi, ó dúró tì mí. Ìgbà tójú ń pọ́n ẹ̀gbọ́n mi, I will dear Bara. Come on, you see, you deserve this. You deserve much, much more. I love you. Huh? Kí ló ṣe ẹ́?
You're making me emotional.
Come on, It's okay.
Thank you.
It's okay. It's okay. It's okay, darling.
Thank you so much. Like, oh, really gets me. Oh. Like, for real, oh, really gets me.
It's okay. Come on, come on.
Thank you so much for appreciating my little efforts. Ó ṣe ojú òní tiẹ̀, ayọ̀ ẹ̀ máa kún, inú ẹ̀ máa dùn, òní táwọ́ náà. Ọlọ́run máa bá mi palọ́ àti àbọ̀ ẹ̀ mọ́. God will continue to order your every steps in life.
Amen.
Thank you so much.
Yálàdúrà, ẹ ṣé.
Èṣù èṣù òde níyàwó.
Àmín.
I love you.
I love, love you, baby. You see, púpọ̀ nínú àwọn obìnrin tó wà ń tàǹtì, mélòó ni wọn ló lè dúró tì yín? Ìwọ ó dúró tì mí. Most of them ready made ló máa ń wá kiri. But ìwọ, o believe in hustle ni. And you are not even ashamed of the kind of work I do. So I want to take care of you.
No,
And see, look at us today. We can even still do more.
Baby.
Come on, check it out.
I know what
Gba, gba, gba key, gba key. Oh, I know you
I'm the latest car.
I hope you like it.
I love it. Not just like I love it.
Open the gate, open the gate.
Open it.
Tọwọ́ bẹ̀rù ni ó mọ̀ o. Sùúrù lèrè.
Ó yá, yá, jẹ́ Rọ́lá, má bọ̀.
Kí ni ẹ bó ṣe wọ̀ mí?
Dúró ná. Jẹ́ Rọ́lá.
Yeah.
Sọ fún mi o, má parọ́ fún mi.
Okay.
Ta ló yẹ ní mọ́tò?
Ah ah, sister mi, arópin ní tènìyàn. Kí ló ṣẹlẹ̀? Okay o. Surprise kékeré tí mo ní fún yín, òun ló wà níta ẹ̀.
Mọ́tò?
Yeah.
Dúró náà. Kí ni iṣẹ́ ọwọ́ ẹ? Tó bá tiẹ̀ wá ń ṣiṣẹ́ gan-an, ká sọ pé wá ń save, ṣé mọ́tò lọ̀rọ̀ ẹ kàn? Jẹ́ Rọ́lá.
Lóòótọ́, ẹ right. But ká má parọ́, ká má jalè, èmi kọ́ ni mo fowó mi rà á o. Babe mi ló sọ pé, okay o, Jẹ́rọ́lá, it's time for you to have a ride of your own. Kò yẹ máa yá mọ́tò kiri lọ́wọ́ sister eléyìí lọ́la. So bí Gbọ́láhàn ṣe fi mọ́tò ta mí lọ́rẹ nìyẹn. Ẹ wo nígbà tó gbé wá bá mi nílé, ó fi ṣe surprise fún mi ní as birthday gift.
Irọ́ ni o.
Inú mi ti dùn.
Kò máa dá kéèyàn máa ròyìn pín o. Kò dẹ̀ máa wá wò ó. Mo ẹ̀ṣẹ̀ sọ fọ́kọ mi ni pé kó bá mi change car mi so that má lè gbé yẹn fún ẹ, má tiẹ̀ sinmi yíyá yíyá yíyá.
Actually, ṣe bẹ́ẹ̀ yìí ṣe ń rò bẹ́ẹ̀ náà ni babe mi náà ń rò pé ok, ẹ jẹ́ kan bọ̀ Ọlọ́run á jẹ́ kí tiẹ̀ síwájú tọ̀dọ̀ yóò wò pé mo need, mo deserve ẹ̀ látọ̀dọ̀ tòun ló jẹ́ pé tiẹ̀ síwájú.
Gbọ́láhàn náà. Ká ní pé o ti gbọ́rọ̀ sí mi lẹ́nu ní gbogbo ìgbà tí mo máa ń advice ẹ pé kó o fi bọ̀bọ́ yẹn sílẹ̀, pé ládùúgbò gbogbo ọkùnrin tó wà nínú ìlú yìí, Uber driver ló ń tẹ̀lé káàkiri. Ah, orí ọjọ́ òní ò bá má máa wáyé.
Sister mi, ẹ ní láti ẹ ti blame ara yín. Ẹ wo bí báyìí, ẹ̀yin náà wọ́n kémi gan ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà. Nǹkan tí mo bá máa ṣe báyìí, inú mi ló máa wà. Tí má ti tẹnu mọ́ igi báyìí, mo máa gùn dókèrè.
Mo mọ̀ ẹ́ nà ó kì í gbọ́rọ̀.
Of course.
Ó kàn jẹ́ pé èmi tí mo ti rá mi mọ́ lówó lọ́rùn náà, òbí tó bá mi dé, mi ì nísinmi látàárọ̀ dalẹ́ rí. Ah.
Sister mi, Ọlọ́run á fún yín nísinmi, Ọlọ́run á dẹ̀ tún fún yín láyọ̀ pẹ̀lú. Gbogbo wàhálà tó dẹ̀ wà nílẹ̀, gbogbo ìṣòro, àwọn problems tó yọjú lọ́tún lósì, Ọlọ́run á bá yín wá solution sí.
Àmín o, ah, mi ì bá dúpẹ́.
Ẹ máa dúpẹ́. Anyways, bó ní kí n gbé yín lọ?
Gbíwọ́ wo gbé mi lọ bo? Kí ni?
Kí ni kí lẹ̀ ń sọ? Ẹ sọ délẹ̀ náà, kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń tọ́ láti sọ?
Ẹ ṣe mọ̀ pé tó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, ó máa broke now.
Ta ló ń broke ní? Èmi kọ́ ni mo ra mọ́tò. And besides, ẹ sister mi, Gbọ́láhàn ti arrive ni o.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Gbọ́láhàn ti dé, like kì í ṣe owó kéékèèké o. Gbọ́láhàn mi ti dé, my guy is
But Uber yẹn náà ló ṣì ń ṣe náà, ó kàn manage ra mọ́tò fún ẹ ni.
Sister mi, rárá o, ẹ ti gbàgbé ni kó ra mọ́tò ta kọ́kọ́ wẹ̀ nígbà lọ́jọ́ sí tó kó fáwọn èèyàn tó fi ń ṣe cab.
Ó dá, ibo ló fẹ́ gbé mi lọ?
Sister mi, tẹ́ bá fẹ́ lọ ní ẹ lọ wọlé, ẹ wọlé kẹ́ lọ wọṣọ. Ìgbà kan ni kò sówó nísìnyí, owó ti wà.
Ṣé kò máa padà jó oúnjẹ ọmọ?
Kí ni? Gbọ́láhàn ti arrive. God bless my girl, latest car owner. Ẹ má pẹ́ o, mo dúró dè yín o.
Ìkókó ọmọ tó tọwọ́ bẹ̀rù, ṣóun ni ó mọ̀, ni ó mọ̀ bó ti gbóná tó. Gbógbóná bí ó gbóná, ẹni kọwọ́ bẹ̀rù ni ó mọ̀ o.
Tọ́pẹ́.
Ẹ káàsán máa.
Káàsán. Ẹ káàsán máa. Ṣé ń tà? Kí ló dé? Ààrẹ ń lé wa, ṣé òun bá lé wa jà ni?
Ah, rárá màmí bá ilé jà. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, these days mi really ní off.
Okay.
So ẹ má worry, one of these days tí bá ti ní off, màá wá kí yín.
Ṣo promise?
Ah, Ọlọ́run.
Even gan, bàbá yìí ń béèrè ẹ, ó ń béèrè ẹ pé Tọ́pẹ́ ò wálé, Tọ́pẹ́ ò wálé. Ọmọ fẹ́ kó dẹ̀ ní package fún ẹ.
Ah, ẹ bá mi kí wọn, máa wá, máa wá, máa wá.
Ah, torí ọ̀rọ̀ ọkọ yín ni mo ṣe wá rí yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Ọlọ́run ò kọ́ àjò. Ṣe rí grandpa mi bọ́n ṣe wà yẹn, àwọn tó máa ń pa ọwọ́ dà yẹn, òun ni grandpa mi, àwọn oníṣègùn. So mo wò ó pé tẹ́ bá lọ sọ́dọ̀ wọn, ó definitely ẹ máa rí ìwòsàn.
Tọ́pẹ́.
Má.
Ó ṣe gan-an. Mo dẹ̀ really appreciate nǹkan tó wá sọ fún mi nírọ̀lẹ́. But kò sí nǹkan tó ń ṣọkọ mi.
Ha.
Kò sí nǹkan kan báyìí tó ń ṣe ọkọ mi. Ṣé ti àwọn social media tẹ́ rí káàkiri yẹn, òun ló lọ ń believe? One day team mà nìyẹn. Ah, ṣé o rí ọ̀rọ̀ Nàìjíríà kò tiẹ̀ yé mi, because any small thing báyìí, wọ́n ti mú fún wọn síta, wọ́n ti máa sáré record, wọ́n ti máa sáré record. Ẹ́ kò sí nǹkan tó ń ṣọkọ mi o. Ó dáa, jẹ́ kí n bí ẹ léèrè nǹkan kan. Ṣé òní ló ṣẹ̀ṣẹ̀ mọ́kọ mi?
Rárá.
Ah, látijọ́ ló ti wá mọ́kọ mi, ṣé orí tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe rí? Màá tún wá bí ẹ léèrè nǹkan kan. Tí mi bá sílé, ṣé wà tọkọ mi ẹ̀ kí n jọ wà tó jẹ́ pé ẹjọ́ máa wà, ẹjọ́ máa jókòó, ẹjọ́ máa discuss everything? Ṣé irú nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣe rí?
Rárá.
Kò sí nǹkan tó ń ṣọkọ mi.
Ah, àǹtí, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé kò ń ṣe pé ẹ fọ̀rọ̀ mi bínú ṣá?
Bínú kẹ̀?
Torí pọ́n jó lóore mi ni mo ṣe wò pé à máa ṣe olóore mi ni o.
Tọ́pẹ́, mo understand. Wàláì. Mo understand.
Kò sí wàhálà. Àwọn náà ńkọ́?
Ó wà nílé, ó wà nílé. Ṣé nǹkan tó wá sọ fún mi náà nìyẹn?
Bẹ́ẹ̀.
Ó ti tán?
Bẹ́ẹ̀.
Nǹkan tó.
Torí ẹ̀ náà mo ṣe wà.
Ọ̀ wọ́n.
Orí má fi wèrè dán mi wò. Má fi wèrè dán mi wò. Yóò sàn kò sàn. Yóò sàn kò sàn. Má fi wèrè dán mi wò. Yóò sàn kò sàn.
Ṣe dé wà bí ẹ wà stressful.
No, stressful, I'm tired.
Tí ẹ ti bẹ dáná lé.
Irọ́ ni o.
Yes, now.
Ah.
Yes, then we are
Oh, babe. Guess nǹkan tí mo rí lẹ́nu. Kò try láti guess.
Bóyá orí
O mọ̀ guess rárá pé mo rí Pèrè Ọlá lẹ́nu. Ọkọ ẹ̀ wá drop ẹ̀ sọ́dọ̀ wa. Babe, ọjọ́ tí mo rí bọ̀bọ̀ yẹn lórí kìíní, mi mọ̀ pé ó cute bẹ́ẹ̀, bọ̀bọ̀ yẹn cute. Ah ah, báwo pé ẹ̀ so ọkọ lady rẹ̀, ah, àwọn tó já mọ́ lọ́wọ́ náà wọ́n bá ní bọ̀bọ̀ yẹn cute tó be sincere. Bọ̀bọ̀ yẹn ga, ó wà, ó tún wà mọ́ra mú. Ah,
Ó dé lè pọ̀ nínú láti máa sọ wájú mi pé orí ọkùnrin kan ó cute, ó lè sọ lójú mi, ó lè sọ ọkùnrin mi lójú mi, so mi ò jẹ́ kankan sí ẹ mọ́. Wọ́n tún ẹ sọ ẹ̀pẹ̀rẹ̀ ọlá kan, ọkọ ẹ̀ kan, kí ni kò ṣe, kí ni ìyẹn fi kàn mí, kí ló kàn mí wọ́n ní kó lọ pẹ̀rẹ̀ ọlá ẹ ó ṣe kúkú gba nọ́mbà ẹ̀ kó kúkú lọ fẹ́.
Babe, kò lè tó yìí náà.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ, fi àwọn bá àkọ́kọ́ ṣe o, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Mo appreciate it.
Máa appreciate ẹ̀ mọ́, jẹ́ kí ẹni tó ní ìgbẹ́ máa appreciate fún ẹ. Ní tẹ́lọ́rùn. Then please, láti èmi lọ, ọ̀rọ̀ péré ọlá, ọ̀rọ̀ ọkọ̀ péré ọlá, mi ìrẹ̀ gbọ́ mọ́ nílé filẹ̀, ó ti lọ, ó ti lọ. Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Bọ́ọ̀ máa bẹ̀rẹ̀ nìyẹn. Adúgbò máa gba nọ́mbà, adúgbò máa lọ pàdé ra wọn. Èmi ò ṣe ẹni tó kàwé tí ó lè ṣe kan bí ọmọ kọlu ẹ̀.
Ẹ kú kalẹ̀ yá wa.
Ẹ sà.
Àdúrà ó gbà lágbára Ọlọ́run.
Àmín sà, àmín sà.
Èmi ni mo ránṣẹ́ pè yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rí wípé lọ́jọ́ tẹ́ ẹ wá ọ̀hún, mo ní kẹ́ ẹ fún mi láwọn àsìkò díẹ̀ kí n fi ṣe istihara lórí ọ̀rọ̀ àfàlàrè.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ istihara yẹn náà ni mo wá pè yín lé lórí. Tèmi sì yé mi tí mo fi ní kí ájí àwọn náà tẹ̀lé wọn wá. Ẹ̀ǹlẹ́, ẹ kú jọ́ mẹ́ta, àdúrà ó gbà.
Àmín sà.
Ṣé rí nígbà tí mò ń ṣe àwọn àkànṣe àdúrà lórí istihara yẹn, ah, ẹni tí mo rí pọ̀ gan o.
Tí mo sì rí ó lágbára débi pé ó bà mí lẹ́rù gidi gan.
Àfà, ẹ má bínú.
Náà.
Ṣé kò ṣe pé kò sọ ní àbáyọ kankan sọ̀rọ̀ mi?
Mò ń bọ̀rọ̀ bọ̀, ẹ ló pọ̀ jù. Ẹ jẹ́ ń délẹ̀ náà. Ṣé rí ìyá wa? N tí Ọlọ́run bá mi Allah tó mú mi rí nínú istihara yẹn, ó dàbí ẹni wípé bàbá ló jẹ èso àjàrà téyín wá ń kan ọmọ.
Fáṣọlá.
Ọlálékan.
So wà ń lé?
Wọ́n wà ń lé.
Ṣé wọn ò jíṣẹ́ fún ẹ pé mo wá ẹ wá nulẹ̀ ní àná ni? Ẹ̀ẹ̀mejì mo wá ẹ wá bí náà.
Ọlámilékan, wọ́n jíṣẹ́ fún mi pé ó wá mi wá, but mo wò ó pé kí ló ń wá mi kiri fún, kí ló ṣẹlẹ̀?
Mo kẹrun, kí lèmi ń wá ẹ kiri fún? Ṣé mi ò lẹ́tọ̀ọ́ àti wárí ẹni? Tí n bá nídìí owó, ṣé mi ní wá bá ẹ? Mo nídìí owó ni mo ṣe ń wá ẹ kiri náà.
Ọlámilékan, Ọlámilékan, gbogbo nǹkan láyé ò mọ́jú owó lọ. At least gbogbo last week mo ṣe fún ẹ lówó, mo sì fún ẹ lówó last week, so kí ló ń wá mi kiri?
Tó bá fún mi lówó ńkọ́? So owó last weekend mo sì máa nú báyìí. Bẹ́ẹ̀ ni mo ń bí ẹ. Ìgbà wo bí ìgbàkigbà tí èmi bá ti nídìí owó ló yẹ kí n máa gbowó lọ́wọ́ ẹ. Kò dẹ̀ tí ì pọ̀ jù. Kí ni mo gbà lọ́wọ́ ẹ ní last week?
Kò tí ì pọ̀ jù.
Mo ti nídìí owó báyìí, fún mi lówó.
Kò tí ì pọ̀ jù. O ti náwó last week tán. Ó dà mí ní kọ́bọ̀, mi ní owó kankan lọ́wọ́ tí mo lè fún.
Tèmi ìbá gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ta ní kí ti gbà? Ìwọ ò ní kọ́bọ̀.
Mi ò lówó kankan
Mi ò rò pé mi ló ń bá sọ èyí tó ń sọ yìí.
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ lẹ́kan. Mi ò ní owó kankan tí mo lè fún ẹ.
Fáṣọlá.
Kí ló ṣẹlẹ̀ gangan? Dúró, kí ló ṣe gangan? Kí ló ṣẹlẹ̀? Ṣé o máa ń sọ ẹran mọ́kàn kíkan kọ̀ọ̀kan pa ni?
Mo kẹran. Owó òṣìwò ló pa yẹn.
Nǹkan tó bá gbọ́ ni kò sọ. Ṣé wọ́n máa ń sọ ẹran mọ́kàn kíkan kọ̀ọ̀kan pa? Bẹ́ẹ̀ ni, because o ti ń fún mi problem, o kò tiẹ̀ yé mi gan mọ́.
Wọ́n dẹ̀ sọ, bàbá yìí dẹ̀ sọ, ó ní ẹni tí ń bá trust ní kí n fa kalẹ̀ láti bá mi wẹ ọṣẹ yìí. Ṣé mo ti wá jẹ̀bi báyìí láti fa ìkalẹ̀ ni, Fáṣọlá, tó ń sọrú eléyìí fún mi? Jóná, ṣé wo mọ̀ pé láìsí èmi kíní tí mo dúró yìí, o ò lè jẹ́ èèyàn, o ò lè rí kọ́bọ̀ náà, o ò lè rówó kankan náà?
Má ẹ bá mi sọ̀rọ̀ nǹkan tó sọ yẹn mọ́.
Kí ló dé?
Lẹ́kan, má padà tún sọ irú ọ̀rọ̀ tó sọ yẹn mọ́.
Fáṣọlá, kí ló dé?
No, ṣé ìwọ mọ nǹkan tẹ́mi ń go through nínú ọṣẹ tẹ́mi ń wẹ̀?
Wàhálà wà nù ọṣẹ wíwẹ̀. Jọ tó dóná, kí ló ń go through?
O ò lè understand, o ò dẹ̀ lè understand bí tó understand ṣe dé yẹn lọ. So má ever máa ní ayé mi lára.
So ìnira wà nù ọṣẹ yẹn, èmi ò mọ̀.
Nǹkan tí bá ti ṣe fún ẹ, jẹ́ kó máa tẹ́ lọ́rùn. Má sọ mi di ATM tó wà máa gbowó gbowó lọ́wọ́ ẹ̀ gbogbo gbà. Kí ló ṣẹlẹ̀? Mo níbi tí mò ń lọ.
Wọ́n mọ̀ wàhálà mi tẹ̀ wá mọ̀ pé kíní ẹ̀ ní ẹ lágàn. Ọlọ́run, seriously, má bínú. Ọṣẹ yẹn kọ́ sí bá ń gbé.
Mi gbọ́ nǹkan tó sọ.
Alọ́ṣẹ́ torí mo mọ̀ pé ó ní ẹ̀ là mí dẹ̀ ní fẹ́ fún ẹ ní stress, bá ń gbọ́ṣẹ́.
O ò ṣe bẹ́ẹ̀ mọ́ àbí kò wá jí gbé. Dúró, má jẹ́ kínú bí mi o. Dúró, má jẹ́ kínú bí mi o. Ọlálẹ́kọ̀ọ́, o ti fẹ́ kọjá, bọ́ síbí, padà bọ́ síbí.
Lọ́nà àwọn ẹbí ẹ wà nílé tó fi ń nọrú ọwọ́ bẹ́ẹ̀ sí.
Mo lè ná sí ẹ o, wọ́n mú ẹ o. Kò sẹ́ni tí ò tí mọ̀ ẹnu wọn nù pé mo máa ń fún ẹ lówó, kò sí nǹkan tó mo dẹ̀ mọ̀ pé everybody mọ̀, so bí mo ṣe ń pariwo wọ́n ń gbọ́.
Mo kẹran, what a dialogue, ìyà jẹ mí. Gbogbo ẹbí ẹ ló mọ̀ pé òun.
Kí ló le tó gbogbo ẹ? Wo bí, má dà mí dúró, ọ̀nà mi pọ̀. Ṣé o sì ní nǹkan míì tó fẹ́ bá mi sọ?
So o lè gbọ́ṣẹ́ yẹn lẹ̀ fún mi?
Ó rà pé ó kù díẹ̀ fún ẹ.
Fáṣọlá, Fáṣọlá. Ènìyàn máa ṣòro, ta la tún fẹ́ finú, ta la fẹ́ finú hàn. Fáṣọlá. Ṣọ̀rẹ́ lélẹ́yìí. Ọ̀gá o, ènìyàn ní kò fẹ́ ni lójú, ó fata sẹ́nu. Èèyàn tá a bẹ̀ kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Tán bá ní Fáṣọlá lè ṣe léyìí fún mi, màá jiyàn, màá nírọ́. Èmi Ọlámilékan Àjàdí, kàkà kọ́lámilékan gẹ́gẹ́ bí orúkọ tó ń sọ mí, ṣe lọ́lá mi tún reduce it.
Tó ń reduce sí. Ẹ dúró ná, ṣé bí mo ṣe máa bá kú rè ni? Wájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. Fáṣọlá wá ń ṣe bí ọmọ olónìí tí ò rántí ọ̀la. Èèyàn máa ṣe gbẹ́kẹ̀lé o. Tó alátiṣe mi á máa ti ṣe.
Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o, àṣẹlẹ̀ ọ̀la níyọnu ohun ọwọ́ mi.
Ṣé mi ò tilẹ̀kùn ni? Ìyá ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ dẹ̀ ti jáde kúrò nílé. Ga o, mi ò tilẹ̀kùn yìí ṣá. Anyway.
Ibi ọ̀ká bá jókòó sí, ibẹ̀ ló ń jẹ́ ọ̀ká tí ń bá. Ẹni ẹlẹ́ni ní rẹrù sánní, aṣọ aláṣọ, aṣọ aláṣọ lọ̀gá ń dàbóra.
Ah, ó dá wàhálà sínú ayé mi, ìwọ ọmọkùnrin, torí Ọlọ́run. Ó wá ó ń ṣe gbogbo orí burúkú ìtò wa kú dànù. Ó wá sọ wàhálà lébi lórí.
Ẹ̀yin ìyá wa,
Ah, ẹlẹ́dàá mi o. Kí lọ́nà àbáyọ?
ìyá wa, ẹ tí ì gbọ́ nǹkan kan fa.
Yes sir. Ah, ó tún kù.
Ẹ tún jókòó yín jókòó kẹ́ ẹ fi ara balẹ̀ o.
Ah, ọmọ tí jókòó dáadáa.
Ṣé ẹ rí àlìjànú ajé tó wọnú àáfàá láre, òun ló fa wèrè tí wọ́n máa ń yà lẹ́ẹ̀mejì lóṣù.
Yes sir. Ah.
Bẹ́ẹ̀ ni, torí wípé ẹ̀ẹ̀mejì lóṣù náà ni bàbá yín máa ń wẹ ọṣẹ ajé yìí. Tán bá ti wá wẹ̀ ẹ́, òun náà ni máa ń fa wèrè àlìjànú ajé tí máa ń wọnú ara yín. Bẹ́ẹ̀ ni, àáfàá Láre, tẹ́ bá wá ṣàkíyèsí, ẹ rí i pé tí yángànná yìí bá wọlé tán sára yín tó fi yín lẹ̀ tán, ẹ rí i wípé ìránṣẹ́ ajé kan máa ń gbé owó wá fún yín.
Gbọ́.
Èmi rò pé iṣẹ́ tí mò ń ṣe, àdúrà tí mò ń gbà ló jẹ́ kó máa wà ní.
Rò pé iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn ẹgbẹ́ yín tí wọ́n ń ṣe irú iṣẹ́ yẹn, ṣé wọ́n rí irú owó tẹ̀ ń rí wọn? Òun ni máa ń fà. Àmọ́ ńgbà tán ti wá sí i lò, òun ló wá jẹ́ kíkiní ọ̀hún lágbára sí i.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí lọ́nà àbáyọ?
Mò ń bọ́rọ̀ bọ̀. Ṣé rí ọ̀nà àbáyọ wà o. Ọ̀nà àbáyọ tó sì wà yìí, àfi kẹ́ ẹ wá ọ̀rẹ́ bàbá wọn yìí kàn tí wọ́n jọ ṣiṣẹ́ ajé yìí.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Mo ní kí n ti rí.
Tẹ́ ẹ bá rí ọ̀rẹ́ bàbá wọn yìí, solúsàn ò tí tán síbẹ̀ o. Ó tún wá dìgbà tí bàbá yìí bá tún wá kú ká tó rí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀
Ah.
Ẹ jẹ́ ká wá wọn rí, ká lọ pa wọ́n.
yìí. Ká ṣe kí ni?
Ká pa wọ́n.
Subhanallah, ó tún bọ̀rọ̀ jẹ́. Ẹ gbọ́dọ̀ fọwọ́ ara yín pa wọ́n. Bẹ́ẹ̀ ni, àfi tí bàbá yìí bá kú fún rẹ̀, ó ní gbogbo áńgẹ̀nà tó ń ṣe wọ́n tó ń ṣe àfàlàrí ni ó tó lọ.
Ẹ. Ẹ. Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run. Ẹ wò ẹ Aláàjì, ọ̀rẹ́ bàbá ẹ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ìgbà tí màá gbúrò wọn, Bí ọdún 9 sẹ́yìn sí ìlú òyìnbó náà sọ fún mi pé ó ń gbé, kò gbé Nàìjíríà yìí mọ́. Mi ì tiẹ̀ wá lè sọ pé kọ́ńtì báyìí náà ń gbé. Mi ò lè sọ pé báyìí ní fẹ́ wá wọn sí. Báwo la ṣe fẹ́ ṣe?
Ìyá wa, àfi kẹ́ ẹ rí wọn o.
Sá.
Tẹ́ ẹ bá sì tún rí wọn, ẹ gbọ́dọ̀ rèrò ikú rò wọ́n o. Ó tún dìgbà tán bá kú fúnra wọn. Tán bá tún wá kú tán, ìyá wa, gbogbo ohun tí wọ́n fi ìránṣẹ́ ajé ìtàn fi kójọ lọ́rọ̀, gbogbo ohun tí wọ́n ní pátá àti tí àáfàá láre náà ní, ẹ gbọ́dọ̀ kó gbogbo ẹ̀ àtowó tó bá kù kẹ́ lọ kó fún àwọn aláìní. Ẹ gbọ́dọ̀ náà kankan bẹ́ẹ̀.
A tún máa broke.
Ìyá wa, bọ́rọ̀ náà ti jẹ́nu o.
Kọ̀ńténà fúyẹ́.
Bọ́rọ̀ náà ti jẹ́nu.
Aláàjì, ẹ jọ̀ọ́, nígbà tẹ́ wá sọ yìí pé gbogbo ohun tó bá kó jọ àti tí ọmọ mi bá kó jọ, gbogbo ẹ̀ á láti kó lọ sí motherless home.
Bẹ́ẹ̀ni.
But Aláàjì, báwo mo ṣe fẹ́ mọ̀ tí màá yẹn bá kú? Mi ò lè mọ̀.
Yín kù sọ́wọ́ yín. Ìyá wa, inú ìsìyàrá tí mo tún bá yín ṣe, àwọn kan pọ̀ tí mo rí gan o.
Kí lè tún rí?
Ó pọ̀ gidi gan o.
Ẹ tún sọ.
Inú àwọn èèyàn tí ó ṣe ẹ̀sìn, á jẹ́ àwọn ìjẹ́ kan bẹ́ẹ̀ o.
Bí báwo?
Oògùn náà ìfẹ́ wọn.
Rárá.
Kí ni? Ṣé mo ń parọ́ ni? Lálẹ́ hakú hakúlù. Òdodo lè
Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ni mo ṣe.
Lọ́fíìsì oògùn sí àfáà láre.
Kò ní dáa fún ẹ. Sọwọ́rí tí ẹ̀yà wa kọ́ gbogbo àwọn onídìí wéréké wéréké àwọn sẹ́ẹ̀tì ẹ lọ́gbọ́n. Ẹ̀yin ọmọ ọ̀sìn ẹ̀ fẹ́ bọ́kùnrin jìyà rárá. Títaríkà ẹgbẹ́ yín bá wá bá yín, ẹ wò pé ìwọ sí mi, èmi sí ẹ, ẹ wọ́ọ̀ṣì wọn dáhùn. Àmọ́ tẹ bá ti rí big man tó gbé flashy car, àbí tí gbogbo ẹ ṣe jòjòjòjò jòjò, tí speaker ń kilẹ̀ gbẹgbà gbà gbẹgbà gbà gbà, obìlé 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 obìlé, ẹni á bọ̀bọ̀ yẹn lé ó bá rẹ̀ ṣi bọ̀bọ̀ yẹn, ẹ wá máa ṣe kí ni, ẹ máa kàrámọ̀, ẹ máa ṣe bí ọmọ tí ò rọ́ lárí, ẹ máa rọ́mọ tí ẹ máa ṣe bí ọmọ tí ò rẹ̀ kan ògùn mọ́tò rí láyé tó ògùn ló fi fẹ́ ọmọ mi. Ẹ wo Aláàjì, ẹ di pé Ọlọ́run tóbi lọ́ba. Nígbà Ọlọ́run mọ̀ kọ́kọ́ mi ìyà ló fi jẹ mí. Ọlọ́run á wò pé kẹ́rù yìí má wo èmi nìkan lọ́rùn, ó bá bá mi wá ló ń ṣe ṣẹ̀ṣẹ̀ gbé o, ló fi ṣègùn sọ́mọ mi o. Ẹ rí i pé nísìnyí àbákú báyìí láṣọ eégún, àjọ máa nọ́ọ̀sì ẹ̀.
Wọ́n á fa kọsánù tọ́ba.
Àjọ máa nọ́ọ̀sì kú ni. Bẹ́ẹ̀ ni, my dear, máa enjoy owó. Àmọ́ gbà tó bá ti tán, ó ti yẹn sìn. Èmi ìwà òkè. Dádì wa, mo láwọn tíṣẹ́ẹ̀tì àtàwọn àrùn ìró gbogbo ẹ̀, a máa jọ mọ́ra wọn. Ṣẹ́rọ̀ òun.
Ẹ̀yin náà ti nánu owó náà ni.
Ṣé ọmọ mi ò tọ́jú mi, ó ń tọ́jú mi. Mo ń náwó.
Ṣé èdè pé ẹra góòlù inú owó ẹra?
Ẹ gbogbo ẹ̀ náà la máa padà ta lórí lẹ́kùn tàwa yìí.
Ah, ẹ̀yà lọ ta o.
Ṣé wá rí wọ́ óblé nice one. Ṣé rí wọ́ wàá wo bóyá wọn máa wọ blouse àti ìró tí ò bára wọn dọ́gba lójú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Obìnrin, ẹ máa ṣe sùúrù.
Wàá wá mọ̀ yìí pé gbówó ṣe dáa tó náà ni tí owó bá ba ayé èèyàn jẹ́ tán, tó bá gbéyàn sọnà, èèyàn wá ṣe ṣé bójú ẹ̀ ṣe ń dán yẹn yìí. Ṣé orí àpò òrówó oyin tó nà ara, wàá mọ̀ pé àdíndúdú iṣẹ́ tó ń ṣe lára lóbi wàsà tó máa fi para fún bí ọ̀sẹ̀ kan pé wàá kàn máa glow, natural glow. Ó ti yẹn ṣe wọ́n pé bó bá ti wà bá ti lo cream, kò jẹ́ ká di mẹ́ni tó fàyìn àtẹni tí ò fàyìn. Ó ti yẹn ṣe gbogbo akàn glow ráfíṣílẹ̀ papọ̀. Ìgbà la máa mọ aṣọ àkísà àti original aṣọ. Ó ti yẹn sìn wo àjọba náà sì ẹ̀kú ní owó ẹ̀dàn. Má kó góòlù kankan tọ́jú o. Bó bá kó góòlù tọ́jú, tí n bá rí lásìkò tá a bá kó gbẹrù lẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Bàbá wa, ẹ ṣé àfa.
Àdúrà yín ó gbà. Ọlọ́run ní dójú tì yín.
Ẹ jọ sọ máa bímọ.
Nínú ìsì ara tá a ṣe, mi ìrọ́mọ láàrin wọn o.
Ẹ̀rọ mọ.
Ìrọ́mọ.
Ẹ jọ, ẹ má bá mi túnṣe yẹn, ó láti bímọ.
Ṣe rí yòówù, á tún jókòó àdúrà fún lọ́tọ̀ ni o. Torí kò sí tọ́lọ́run bá mi Allah ò lè yí padà o.
Ọkọ mi. Kò sí wà omi ọkọ mi. Ọlọ́run ti wò, Ọlọ́run ti bọ́tà búrẹ́dì ẹ̀. Tí kinní yẹn bá ṣe ẹ́ ń ta, tó bá bí yàrá ya anybody re, tó bá dìnnà yẹ níta, wàláì tí mi bá yẹ̀yẹ́ kó sọ pé rọ́ mo pa. Ó wọ́n ló lu ọmọ mi, wọ́n ló yí ọmọ mi lórí. Ó ti ẹ̀ ṣe mo ti ríbi gbé ẹrù mi sọ̀kalẹ̀ sí, ó ti ń sì bàjẹ́. Tó bá wá sọ tó ṣẹlẹ̀ yìí, ta ni lọ́dọ̀ àfa yìí? Tó bá sọ fún yàn, Ọlọ́run máa fi ẹni ayé lála. Èmi mo sọ bẹ́ẹ̀. Ikú lè rè ẹ̀ṣẹ̀.
Ẹ dákun.
Mi ò kọ̀ kí n pẹ́ tó kí n tọrọ àforíjì o. Tó bá gbọ́ gbẹnu mọ́. Group of gbẹnu sí gbẹnu mọ́. N tó máa jẹ́ ó ti tú ẹ báyìí, ká gbà fọlọ́run. Àfà á máa jú yín ṣe.
Ìyá wa, àmín. Ẹ̀yin obìnrin, ẹja mọ́ ní sùúrù o. Iná ńlá máa sọ obìnrin náà.
Fi mí lẹ̀ báwo mi má jọ.
Àbọ̀lọ́ ibùkún lè máa pa ọlọ́mọ. Ó ń
Òde Ọpẹ́ ògbẹ́nu sí ohun ojú wa lójú rí. Olóńgì ní ọmọ wọn ara rẹ̀.
Bàbá mi Ọlálékan Àjàní, mo rò wípé lára àwọn abiyamọ tí wọ́n fi ń tọrọ abiyamọ nìyí ni. Láti ìgbà tẹ́tí kú, gbogbo ìgbà ni mo máa ń ṣe sàárà fún yín pé k'Ọlọ́run lè bá mi kẹ́ yín, kó bá mi gẹ̀ yín. Ẹ sọ mí dẹni ẹ̀sín. Ọlọ́run ọba dá mi dáadáa. Àṣẹyìn lẹ fi àfọwọ́fà àìnítẹ́lọ́rùn tí yín lẹ fi tún mi dá. Tí mo bá rẹ́rìn jù, àwọn èèyàn á rò wípé wèrè tó ń ṣe mí ló tún ti padà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sún sẹ́yìn fún mi. Ẹ kánjú tún lọ ọ̀run. Àìní sùúrù yín jẹ́ kẹ́ ẹ kánjú jọ Ọlọ́run lọ. Ẹ̀yin wá Jésù àjàrà, ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní kàn mí. Ah, ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀ṣẹ̀ mi o, ó mà ṣe o.
Tí ẹ̀yìn kò bá ṣe padà sí, iwájú á ṣáà ṣe lọ. Ó ṣáà ti jájó mi lójú báyìí. Mo ti fi ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, ìwà wàrà báyé ara mi jẹ́. So bí màá ṣe máa ṣe ìyàwó wèrè títí di ìgbà tí kò lọ́jọ́ rèé. Irú ikú wo ló máa rọrùn fún mi láti fi para mi ná? Ikú ọ̀bẹ. Ah, ẹlẹ́dàá mi kọ̀. Ọ̀bẹ ò dá lọ́rùn o. Ah, ọ̀bẹ báwo? N tẹ mọ̀. Ah.
Kí ló ṣẹlẹ̀ níbí? Kí ló ń try láti ṣe?
Mi ṣe nǹkan kan.
Ó ṣe nǹkan kan, ó kùn ní lọ́rùn ẹ̀. Ṣókùn jẹ́ chain ni.
Wo, mò ń ṣe nǹkan. Mò ń ṣe nǹkan. Ah, ṣàánú mi náà. Ṣé mo ṣe máa bá ayé mi lọ nìyí ni? Ìwọ ní o sì ń ṣàgán nìgàn. A tún máa broke. Èwo gan ló wá fẹ́ kí n jókòó tì?
Nǹkan tó sọ ń sìn, nǹkan tó sọ ń sìn, repeat ẹ̀.
Àgbàyà. Ah, mo lò sí ṣàgán nìgàn.
Èmi ló ń sọ fún pé wèrè ń ṣe mí, mo ya wèrè àbí?
Ah ah, mi sọ pé ó ya wèrè o. Àdàpé Yorùbá ni, ó ń ṣe agán nìgàn.
Sọ mí dẹni tí ò gbọ́ Yorùbá, kí ni ìtumọ̀ agán ni gan? Ó bí báyé ṣe rí rẹ̀. So mo ti dẹni tó máa fi bú ara bú, èmi ni mò ń ṣagán ni gan.
Mi ì fẹ́ bú ara bú ẹ̀ náà. Ṣé ò ṣàgán nìgàn ni?
Ṣé mi ò ṣagán ni gan ni?
Láre. Ó ń ṣàgán nìgàn náà.
So báyé ṣe rí rẹ̀.
Báwo láyé ṣe rí?
Ta ló mọ̀ bóyá oògùn tó fi fẹ́ mi ó pẹ̀lú nǹkan tó ń hàdùn, nǹkan tó ń ṣe mí tí ò ṣe tí kò lára mi, àbóògùn kọ́ ló lò tó fi fẹ́ mi, tòró wà lọ́wọ́ mi àbí? Oh, so o ti wá rí ń sìn pé wọ́n sọ pé òkè owó yẹn máa tán, wèrè yẹn ò ní fi mí lẹ̀, ìwọ fẹ́ fi mí lẹ̀, o fẹ́ máa lọ fẹ́ kú. So bí life ẹ̀yin obìnrin ṣe rí rè.
Báwo ni life wa ṣe rí? Ṣé o ná tó ₦5 million fún mi ni? Ṣé o ná tó ₦5 million fún mi ni? Ìwọ ló ti nà kẹ́ ẹ bọ̀ láti kékeré.
Èmi ni ṣé mo ná tó ₦5 million fún ẹ? Jọ, èló ni gold tó wà lọ́wọ́ ẹ̀? Èló làwọn chain tó rà? Èló ni mo fi ra aṣọ fún ẹ? Fóònù tó wà lọ́wọ́ ẹ tó ń lò, èló ló ń tà?
Ó dà, ó dà, ó dà. Tó bá jẹ́ pé torí ìyẹn ni, wò, gbà, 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 gbà gold ẹ. Ah, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni, ó ní mí lára.
Gba góòdù ẹ̀, mi ṣe mọ́, mi ṣe mọ́.
Ó ṣe mọ́. I like that. Owó mi ni mo fi rà á, mo máa gbà. Kò wá ń ṣe ìyẹn nìkan. Sórí gbogbo nǹkan tó kù tí mo ṣe fún ẹ náà, mo máa gbà. Ẹ̀mí ẹ, èmi kọ́ ni mo fún ẹ bọ̀, mo máa gbà lọ́wọ́ ẹ. O ti fẹ́ kú tẹ́lẹ̀, má wulẹ̀ ṣe hàn ẹ́, kò yẹ kó lè yà ẹ́ lẹ́nu. Ṣe bó fẹ́.
Mi ò mọ̀ ṣẹlẹ̀, mi ò kú ọ, ikú kẹ̀.
Ikú tó fẹ́ kú yẹn máa kú. Màá tún ràn ẹ́ lọ́wọ́ mọ́ pé.
Mo kú ọ.
Ọlọ́run kì máa í ṣe bí rere ló ń ṣe. Gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Bó tilẹ̀ wù kó tóbi tó, ire ló máa já sí. A ní láti bẹ̀bẹ̀ fún ìyọ̀run ká lè rárín yé láyé. Ètò Ọlọ́run sí gbogbo wa o. Ètò rere ni ló ní sí gbogbo kó